Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùn bí a kì í wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́. Ẹ ò wá ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, security alert, security alert, security alert. Ẹ wo tójú tìyẹ́ ní kápárò wa máa fi ríran nísìnyí, nítorí wípé àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran, àwọn àgbààgbà cabals, wọ́n mà tún ti fẹ́ gbọ́nà mìíràn yọ o. Ṣe é rí eléyìí, ó wà fún gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá náà. Eléyìí ń sọ̀rọ̀ ìjà ọ̀rọ̀ ẹ̀yà, bí ó ṣe Yorùbá, bí ó ṣe Yíbò, èyí tó bá ti wúlò fún ẹni kó dì mú, nítorí security alert eléyìí ó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀. Bẹ́ẹ̀ ni o, mo ní kí n sáré já yín sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àgbààgbà Fúlàní, ṣé mọ̀ pé mo sọ pé wọ́n lọ ṣe closed door meeting tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ sọ pé àwọn ti re-strategize àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ níbi ìpàdé àsẹ̀yìnwá lórí ọ̀rọ̀ ìpàdé náà la rí i pé wọ́n ní ejò ohun olóró ni wọ́n fẹ́ máa fi bá wa jà nílẹ̀ Yorùbá tí wọ́n á fi gba ilẹ̀ wa. Security alert eléyìí ti wá yàtọ̀. Ṣé ẹ mọ̀ pé àṣetejò bẹ́ẹ̀ ni, àṣetejò kékeré ni, nítorí pẹ̀lú nǹkan tí àwọn ará bíi tún ti ń plan, pẹ̀lú nǹkan táwọn ará bíi tún ti ń plan, tí ó dẹ̀ jẹ́ wípé Trump tí ò gbọ́dọ̀ gbà wọ́n láàyè láti jẹ́ kó penetrate sílẹ̀ Nàìjíríà. Wọ́n ti kọ́kọ́ lo ọpọlọ yìí, wọ́n fẹ́ fi gbé wọlé ní gbogbo ọ̀nà tó yẹ pé Ọlọ́run ò gbà fún wọn nílẹ̀ Yorùbá. Now wọ́n tún ti wá fẹ́ tún kinní náà gbé wọlé. Ṣé ẹ rí, tó bá gbé kinní tí àwọn àgbààgbà Fúlàní plan láti ṣe, ó máa ta bónílé, á ta bálejò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni yóò lọ sí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa lọ sí. Ìdí rèé tá a rẹ̀ fi ń tètè ń sin wa nígbẹ́rẹ́ ìpàkọ́, ká lè tètè mọ̀ nísinsìnyí wípé àwọn Fúlàní tún ti gbọ̀nà o, wọ́n ti fẹ́ gba ibòmíì yọ sí wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ṣẹ́rí Trump, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, Trump ti ń bá wọn fà á tí ò sì fẹ́ jẹ́ kí wọ́n kó wọlé Nàìjíríà. Ṣùgbọ́n hey, tó bá padà kó wọlé Nàìjíríà, ó máa le gan, ó máa le gan. Ṣé ẹ rí ìdíra là ń pariwo pé kí gbogbo àwọn èèyàn máa lọ túnra mú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé wá rí eléyìí, tó bá ilé wọlé Nàìjíríà, ó máa ta bónílé, ó máa ta bálejò. Kódà apá ìdíra gan tá a ní kẹ́ ẹ lọ dira gan ò ní ká mọ́. Ṣé rí, láti bí ọ̀sẹ̀ yìí ni Intel ti ń sọ fún wa tẹ́lẹ̀ pé a ti ń connect sí àwọn àgbààgbà wa ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa, wípé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Wọ́n sì ń jẹ́ kó yé wa pé a ní láti múra gidigidi, nítorí ọ̀nà táwọn aráabí fẹ́ gbà yọ ò dáa rárá rárá. Ǹjẹ́ ẹ mọ̀? Ṣé ẹ rí ọ̀nà tuntun míì tí àwọn Fúlàní kàbá fún àwọn tí àwọn agbésùnmọ̀mí wèrè yìí fẹ́ gbà jáde rèé o. Tẹ́ ẹ security alert lélẹ́yìí o. Tẹ́ ẹ bá ti rí i yálà nínú ṣọ́ọ̀ṣì ni o, wípé wọ́n rí i pé ibi táwọn èèyàn bá ti péjọ sí jù ni wọ́n ti lè carry out operation wọn. Tẹ́ ẹ bá ti rí i pé èèyàn kàn fẹ́ plug desktop àbí laptop àbí torchlight àbí anything electronics tó jẹ́ wípé kìí ṣe ara ibẹ̀ yẹn, ẹ tètè bú so, ẹ tètè bú so, nítorí àdó olóró, bọ́ǹbù ni another method tí wọ́n tún ń gbà fi ṣe àdó olóró nìyẹn. Ṣẹ́rí eléyìí, atákéré iyọ̀ dùn ni, nítorí òun ò dìgbà tí wọ́n bá ń tò sí gbogbo ara o. Ṣẹ́rí tí wọ́n bá ti lè gàgà plug ẹ̀ mọ́ iná, Remote control tó máa fi control ẹ̀, ó ń bẹ lára wọn bẹ̀. Wọ́n kọ̀ nǹkan tó kàn lè ṣe ojú pé wọ́n á fún kinní náà ní distance, bóyá bíi 1 meter away. Wọ́n á fún ní distance, wọ́n á wá fi remote yẹn control ẹ̀, tó yẹ pé wọ́n á ti set ẹ̀ ready ni, a ti wà set. Tó bá máa kúrò ńbẹ̀ báyìí, tó bá tẹ remote yẹn báyìí, ẹ kàn gbọ́ boom, gbogbo everywhere ló ṣe kíni, ló máa dún gbàù. Gbogbo everywhere ló máa dún gbàù. Ọ̀nà tí wọ́n tún fẹ́ máa lò rèé o, yálà ní mọ́ṣáláṣí tàbí ní restaurant tàbí ní lounge. Ah, ẹ wò, ẹ má fààyè gbà wọ́n kí wọ́n máa plug nǹkan kan mọ́, nítorí ọ̀nà táwọn Fúlàní yìí tún fẹ́ gbà rèé, ọ̀nà táwọn àgbààgbà yìí tún fẹ́ gbà rèé láti fi lè rí i pé àwọn ṣáà ṣiṣẹ́ wọn, wọ́n carry out operation wọn. Ẹ wò ó, tójú tìyẹ́ ní kápárọ̀ wa máa fi ríran o, nítorí pé àwọn aráabí wọn ò mú ní kékeré pẹ̀lú wa. Ẹ̀yin náà tún wò ó, ẹ wo ọ̀nà tó tún gbà tó fẹ́ fi fẹ́ máa ṣe ìwà láabi nílẹ̀ Yorùbá. Ẹ wò ó, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí ọmọ Yorùbá. Ẹ wò ó, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ ni, ara ìdí tá a fi ń pariwo pé orílẹ̀-èdè Yorùbá la fẹ́ lélẹ̀. Ṣe rí àwọn ará bíi bá a ṣe ń gé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n tún ń bò ká. Ara tá a fi sọ pé ẹ jẹ́ á gbòmìnira wa lélẹ̀. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Bẹ́ẹ̀ ni ọ̀dọ́mọkùnrin Abíọ́dún yìí sọ̀rọ̀. Ó ní kí ló dé tí wọn ò lè ṣoògùn láti fi lé àwọn agbésùmọ̀mí, láti fi lé àwọn Fúlàní darandaran yẹn kúrò lórílẹ̀ wa. Ẹ tún gbọ́ o, àbí àwọn ọba wa ti gbà bọ̀dé ni, àbí wọn ò fẹ́, bóyá nǹkan tí wọ́n ń jẹ nídìí ẹ̀ ni wọn ò fẹ́ kó tán. A ò tún lè sọ bẹ́ẹ̀. Ẹ já ká àtẹ̀jíṣẹ́. Ara ìdí tá a fi gbọ́dọ̀ gba òmìnira Yorùbá Nation lélẹ́yìí o. Bẹ́ẹ̀ ni, ṣe é rí bẹ́ẹ̀ lẹ arákùnrin yìí sọ̀rọ̀. Ó ní wọ́n á bẹ̀rù wọn níbodè. Ẹni bá tọ eérú, ẹni bá dé eérú lérú tọ̀. Ẹ jẹ́ ká fi tètè yá máa fi tójú tìyẹ́ ká máa fi ríran, nítorí àwọn ará bíi wọ́n múra sílẹ̀ ni o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Sarah ká tó máa lọ. Bẹ́ẹ̀ ni, Donald Trump, we invite you to Nigeria. Ọlọ́run á sì fún ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, God will protect and you will deliver God's work in Nigeria. Iṣẹ́ tọ́lọ́run rán yín sórílẹ̀‐èdè bàbá wa, sórílẹ̀‐èdè Yorùbá, ẹ ó rí ṣe o. Oòduà Nation la fẹ́. Yorùbá Nation is the only solution. Yorùbá Nation is the only way. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàrá yẹ̀ pé Yorùbá Nation náà ni o. La fi sọ pé a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà wò, ẹni bá láò ní dé, owó láò ní dé bá o. Ó dàbọ̀.